Ẹ gbàdúrà yẹn lẹ́ẹ̀kan sí i.
Pray the prayer once again.
Ẹlòmíín wà nílé ọkọ.
There are some women in their husband house.
Ilẹ̀ ìgbèkùn ló wà.
She's in a lot of captivity
Torí pé wọ́n ti kó ìgbéyàwó rẹ̀ nígbèkùn.
Because they enslaved her marriage.
Ẹlòmíín wà níbi iṣẹ́.
There are some people where they're working.
Ilẹ̀ ìgbèkùn ló wà.
Such a person in a lot of captivity.
Ọ̀gá, wọn a máa kó ìpè nígbèkùn.
Master, They can enslave a calling.
Ìpè.
Calling.
Ìránṣẹ́ kan kúrò lọ́dọ̀ ọ̀gá.
Somebody left his boss.
Nǹkan lé.
Things were so hard.
Olúwa ní kó lọ bá ọ̀gá rẹ̀.
God told him to go and meet his boss.
Kó lọ ṣèsọjí.
And stay there, He said, God forbid.
Ó lọ́lọ́run ní dáhùn òkìrì àwọn ọmọláyé.
He can't go there.
Mo sọ tẹ́lẹ̀ sí ọ.
I prophesy to you.
Gbogbo ẹni kó ọ nígbèkùn.
Those that enslaved you.
Ọwọ́ Olúwa já ọ gbà lọ́wọ́. Mo ṣàlàyé ọ̀rọ̀ ẹ̀ tó padà lọ Àkúrẹ́ lọ ṣèsọjí.
He went to Akure to stay
Ó lọ ti lọ gbàdúrà, àwọn wòlíì ní káwọn ọmọ fojú kan káwọn èkó mọ́. Ọwọ́ àṣesọjí ọjọ́ 7, ọjọ́ keje tí wọ́n máa parí ìsọjí, olóṣì àǹbì fúnra ẹ̀.
He was the one that printed the The seventh day, he called him, Samuel, Go inside.
Ọjọ́ keje lọ̀gá wá pè pé Sàámú, lọ́nulé. Lọ wo bẹ́ẹ̀dì tí mò ń fi ń sùn nínú fẹ́ǹsì yẹn.
Go to where my bed is.
Sí sókè.
Inside the first Just open There is an envelope that is just
Envelope tó wà ń bẹ̀ wá. Ọwọ́ á mú envelope yóò gùn báyìí, ọwọ́ á yọ, ọwọ́ á rí fọ́tò rẹ̀.
He saw his picture there.
Ó ní fọ́tò rẹ̀ ni.
He said, "This is picture."
Ọwọ́ á rí gbogbo nomination owó tí wọ́n ná Nàìjíríà.
And he saw the nomination of Nigeria currency there.
Ó ní tó ti kú o, mo ti kọ̀yìn owó sí ọ.
He says, the day you left me, I've turned money against you.
Kí ni mo ṣe? Ó ní mo enjoy rẹ̀.
He said, When I was enjoying, he left me.
Ọwọ́ á lọ lọ. Mo gbàdúrà.
I pray.
Gbogbo tí wọ́n fi dè ọ́ mọ́lẹ̀.
Whatever they used to bind you, Fire of the Lord.
Iná Olúwa ọbọ̀lù láàárọ̀.
Amen. In the name of Jesus.
Ó ní ṣùgbọ́n àánú rẹ̀ ṣe nítorí ó ṣiṣẹ́ gan nísọjí.
He said, but I pity you because you did well.
Mo fẹ́ release
I want to release you.
Ẹ pariwo sà.
Shout aloud, sir.
Tẹ́ ẹ bá ti porúkọ Jésù.
After the name of Jesus.
Agbára tí ó tú mi lẹ̀.
Power that will deliver me
Níbi tí wọ́n dè mí mọ́.
From where about Enter my life.
Ọ̀yá wọnú mi wá. Mo fẹ́ bọ́.
I want to be free.
Agbára tó máa tú mi lẹ̀.
Power that will set me free.
Wọnú mi wá.
Locate. Agbára, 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 wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi, agbára láàárọ̀ yìí, agbára láti mílẹ̀ lórí ó yá, ó yá, agbára, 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 wọnú mi, wọnú mi, wọnú mi, agbára, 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 wọnú mi, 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 agbára, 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 wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi, wọnú mi, yéè, yéè, agbára, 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 ó yá, wọnú mi, agbára, wọnú mi, agbára, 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 ó yá.
Wá wá. Abiyamọ jẹ́ gbàdúrà.
Parents, you better pray.
Wọ́n yìí dákẹ́ àdúrà.
You don't keep quiet during the prayer.
Wọ́n yìí dákẹ́, wọ́n máa ń gbà á lọ.
You have to continue.
Wọ́n máa ń gbà á lọ.
You must be persistent.
Wọ́n yìí rí àdúrà bí nǹkan ẹ̀rù.
You don't see prayer sometimes give you phobia.
Wọ́n máa ń rí bí ohun àìgbọ́dọ̀ mọ́ sí.
You see it as a mandated task to be done.
Bó ṣe wà important láti mumi tàbí láti wọṣọ sára.
As important for you to drink water or to put on clothes.
Bẹ́ẹ̀ ló ṣe pàtàkì láti gbàdúrà.
It is also important for you to pray.
Gbogbo ẹni bá ti rí àdúrà bí contract pé ah gbogbo tó fẹ́ bẹ̀rẹ̀ sí àdúrà lónìí báyìí.
Those that see prayer as contract. Ha. Let's start from this morning.
Wọ́n máa ń pẹ́ jù nínú ojú kan ṣoṣo.
You might be standing for long.
Torí ń tọ́ yẹ kí wọ́n mú bí ọ̀rẹ́ ni wọ́n mú bí àlejò.
They are taking what is supposed to take as a friend as a stranger.
Ẹ jẹ́ pọ́n sọ̀rọ̀ ọmọbìnrin yẹn tí mo ló lóyún. Mo sọ̀rọ̀ lóru.
Woman was pregnant.
Mo ló lóyún ọdún 3, ọlọ́dún 3 tó bí ọmọ tó bí sí
Was pregnant for 3 years. Three. And she later delivered the baby.
Ilẹ̀ ẹlẹ̀ nínú chọ́ọ̀chì lẹ́yìn lórí sọ́kàwé lẹ́yìn ọdún 3.
After 3 years.
Bó ṣe rí mi tá ń kéde ẹ̀fà yẹn lọ́dọ̀ tó pé ó ní ọkàn mèrè ni wọ́n ní ó kí daddy ní ó ní daddy wo.
Wọ́n ṣe sọ She saw me and she took to her daddy.
Ojú wa pàdé, ó ní à ẹ ǹlẹ́ o.
I said, "Ah, sorry, sir."
Mo ní o. Ẹ má bínú pé ọ̀rọ̀ ayé wa chọ́ọ̀chì náà, mo ti ń busy ni o.
I am kind of busy.
Mo ní yes sir. Kéèsè chọ́ọ̀chì ni ó wà important.
Church is not that important.
Má fọlọ́ ńlẹ̀.
But don't leave God.
Ó tún dijọ́ kan lórí mi pé "Ah, àwọn bàbá náà ẹ ǹlẹ́."
Oh, that is our daddy. Well done, sir.
Ọkàn tó lóyún ni.
And she conceived again.
Ìyẹn náà fẹ́ pọ́dún 2 àbí.
That one was also close to 2 years.
Ìgbà tó rí ọkàn gbé yẹn wá, ó tún dé ni pé mo dé, mo dé o.
He said, "I am back."
Ọkàn tó bí yẹn sẹ́yìn kùlé chọ́ọ̀chì bí títí ń yípo ni.
She delivered the backyard of the church.
Ṣé wọ́n sọ pé chọ́ọ̀chì ní kọ́ máa bí àwọn ọmọ tiẹ̀ dà sí ni? Lọ́ba tún lọ.
She went away.
Bó ṣe tó rí mi padà.
When she later saw me,
Ẹ lẹ́ o, ah, bàbá o, ẹ̀yin èèyàn nu.
Ah, daddy, daddy. You are a good man.
Ọkàn dọjọ́ kan, wọ́n kàn tó ń yà ń wèrè láti Èkó.
The other day, they shot arrow up in Sandy from Lagos.
Wọ́n kàn tó gbé ń wèrè ni.
She became mad.
Wo mísà, ọ̀tá ọgbà kó ń lù sísẹ́.
Enemies can never accept defeat.
Wọ́n kàn tó já wá church lọ́dọ̀ pé àìlẹ́ mọ́ ni wọ́n ló ti ní mẹ́ta mo ní yóò tún gbádùn.
Mental disorder. But she'll be okay.
Ọba tó gbádùn.
She was made whole.
Sẹ́ẹ̀mọ̀ pé Olúwa ń ṣe tiẹ̀.
You know, God has taken care of her.
Òun ọ̀fẹ́ gbàdúrà.
But she doesn't want to pray.
Ṣùgbọ́n màmá màmá rẹ̀ tí ń ṣe ò jáwọ́ lọ́rọ̀ rẹ̀.
But that is tormenting her life.
Wọ́n kàn tó wọ ni pé kí la lè ṣe fún o.
She was like, what can we do?
Ọmọ tó lóyún rẹ̀ lọ́dún 3, wọ́n kàn tó lù yẹn pa ni.
They killed her first child.
Ara rẹ̀ kàn balẹ̀ wọ̀ ni.
And she became sober.
Ibi tó ti wá mọ̀nà pé kìí ṣe sógun láyé, ogun láyé.
Then she realized this battle is nothing but warfare.
Wọ́n máa wọ́n náà máa sọ pé sógun láyé ni.
Is this all about battle? Yes, it's warfare.
Irọ́, sógun láyé kọ́, ogun láyé.
The world is all about warfare.
Ìbéèrè tó ń béèrè látijọ́ ìtí òye ọ, ó ní mọ́ láyé ọ.
Now I've told you the bitter truth about it.
Ọ̀tá ọgbà pọ̀ lùsì.
Enemy cannot accept defeat.
Ẹni tí ọ̀fẹ́ kọ́ ọlọ́kọ kọ̀ fi ó gbélé ọkọ bọ́ ọba rí bọ́ ọba lọ́kọ.
Will not like you to stay long
Bọ́ ọba wá gbélé ọkọ kọ̀ fẹ́ gbà kó o bímọ o. Tọ́ba rí kọ́kọ́ rẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀ kó wòrí ọtún. Tọ́ba wá rí kọ́ bímọ kọ̀ fẹ́ kọ́kọ́ rẹ̀ ó take responsibility ọmọ. Ọfẹ́ kọ́ ọ dá ẹrù gbé. Bọ́ ọba wá yarí kó lè máa dá gbé, ọfẹ́ kọ́kọ́ rẹ̀ ó lé ọ jáde.
He wants your husband to send you out.
Ọ̀tá ọgbà pọ̀ òun lùsì.
Enemies can accept defeat.
Wọ́n gbìyànjú lọ́nà kan.
They tried.
Wọ́n àmú wọ́n gbà pé àbáwọn bá tún bọ́ sí pele mi.
They don't achieve their aims that they will use their Pray.
Ẹ gbàdúrà. Agbára tí ayé kì í bo rere jẹ́ mọ́ lọ́wọ́.
Power that will not make the world to destroy good things in my life.
Ẹ tí wọ́n í bo rere jẹ́ mọ́ lọ́wọ́.
That goodness can be destroyed in his Fall upon my life.
Bọ́ọ̀lù ayé mi. Agbára tí wọ́n í bo rere jẹ́ mọ́ lọ́wọ́.
Goodness be destroyed.
Bọ́ọ̀lù ayé mi.
Fall upon
Masada yàgà bọ́ọ̀lù.
Agbára, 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 agbára,
Ọ̀yà, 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 wọnú mi, wọnú mi, ọ̀yà, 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 ọ̀yà,
agbára,
Olúwa wá. Ẹ tún àdúrà yẹn gbà.
Repeat the prayer point.
Ó rí ọ̀tá ẹni ni wọ́n ń dán mi wò, a ní dán wò.
They are testing you. Who is testing you?
Ọ̀tá ìdán yẹn wò, wọ́n mí èèyàn ni.
They want to deal with you ruthlessly.
Àwọn tá ń pè ládàáwò ni.
Don't you know
Pé já yẹ̀wò bọ̀yọ́ máa irọ́ o.
No.
Tẹ́ àbá rí bí ìgbà. Nígbà tí Lábánì rí pé òun ò rí Jákọ́bù pa, ó fi ìmùlẹ̀ ba yé ẹ̀jẹ̀.
If they're able to penetrate that way. When Laban realized that he was unable to Jacob. He used oath to destroy his life.
Ó fi ìmùlẹ̀ gba ògo lọ́wọ́ rẹ̀.
To withdraw his glory.
Kàkà tó fi ní sinmi, ọ̀yà nílùú tó wáyé wá lòdì.
Instead of it, you won't be able to use your glory.
Ó ń lo, ó ní kó múlẹ̀. Wọ́n ma pẹpẹ, wọ́n gbé pẹpẹ ró.
He told him to take oath. They erected an altar.
Wọ́n fi òkúta múlẹ̀.
And they used it to make
Nígbà wọ́n parí ìmùlẹ̀ wọn, ó kiss ẹ̀.
He kissed him.
Ó kiss gbogbo àwọn ọmọ tó bí, ọ̀tẹnubọ̀ wọn lẹ́nu.
He kissed all his children.
Ó ṣe èdìdí májẹ̀mú ẹ̀jẹ̀ láti ṣe ìmùlẹ̀.
He sealed the covenant of blood to make oath.
Ní ìsìn, jẹ́ abára wa dá májẹ̀mú.
Wá jẹ́ abára wa dá Kó sì ẹ̀rí
Tèmi tiẹ̀ kọ́ jẹ́ ẹ̀rí pé ò ní níyàwó lé àwọn ọmọ mi. Jacob wá pe àwọn ọmọ rẹ̀, ẹ máa kó òkúta jọ, ẹ kó òkúta. Wọ́n bá kó òkúta, wọ́n mọ̀ pé Lábàní máa ti ń ṣe, wọ́n ṣe bí òkìtì.
Wọ́n jẹ níbẹ̀ lórí òkìtì Lábánì sọ orúkọ rẹ̀ ní
Wọ́n jẹ lórí òkìtì. Lábàní sọ orúkọ rẹ̀ ní Jegari Sadusa.
Sọ ní Gẹ́líádì.
Gẹ́ríádì, ìyẹn ní ìmùlẹ̀ tó le jù. Gẹ́dárì Sadusa. So ìyẹn ní ìmùlẹ̀ tí ń bẹ láàrin èmi àti ẹ lónìí.
Nítorí náà fi sọ ọbẹ̀ ní
Aṣọ ọbẹ̀ ní Gérárì àti Mísípà, orúkọ mẹ́ta lòun nìkan ń jẹ́ ìlú òkè lọ́mọlẹ̀.
àti Mísípà. Kí Olúwa kí ó máa sọ tèmi tirẹ̀.
Kólúwa kó sọ tèmi tìrẹ.
Nígbà tí ó bá yà kúrò lọ́dọ̀ ara wa.
Tá a bá kúrò lọ́dọ̀ ara wa.
Bí ìwọ bá pa àwọn ọmọbìnrin mi lójú.
Bọ́ ọ bá fẹ́ yàwó lé wọn.
Tàbí bí ìwọ bá fi aya mìíràn
Bọ́ ọ bá fi aya mi lé wọn.
Kò sì sí ẹnìkan pẹ̀lú wọn.
Kò sí ẹnìkankan.
Wò ó, Ọlọ́run lé ẹlẹ́rìí láàrin èmi tí
Ọ wá gbé ọ̀wọ̀n ró.
Kí Jacob yẹ?
Òkìtì yé sì wo ọ̀wọ̀n yìí tí mo gbéró láàrin tèmi Òkìtì yìí ni ẹ̀rí.
Tí mo gbéró. Òkìtì yìí ni ẹ̀rí o.
Ọ̀wọ̀n yìí ni ẹ̀rí pé.
Ọ̀wọ̀n yìí ni ẹ̀rí pé.
Yóò rékọjá òkìtì
Èyí rékọjá òkìtì wádọ̀ rẹ mọ́.
Yóò rékọjá òkìtì yìí.
Ìwọ gángan ò sì gbọ́dọ̀ délùú wa mọ́.
Nígbà náà ni Jacob rúbọ lórí òkè náà.
Jacob rúbọ kọ̀ mọ́ kankan.
Ó wí fún àwọn arákùnrin rẹ̀.
Ó wí fún wọn pé wọ́n jẹun, wọ́n jẹun lórí ẹ̀.
Gbogbo òru náà sùn.
Wọ́n sùn nígbà alẹ́ mọ́, ìtọ́ àfẹ̀júmọ́, ó dìde, ó ń kiss àwọn ọmọ tó bí àtàwọn ọmọ ọmọ rẹ̀.
Ó fi ẹnu Ó sì súre fún wọn.
Nígbà ó kiss wọn, ó dẹ̀ bá tiẹ̀ lọ.
Lábánì dìde, Ó bá tiẹ̀ lọ.
Nígbà tó lọ tán, Rákẹ́lì pé Jacob pé fẹ́ ìyàwó mi.
When he left, Jacob, Jacob. Marry another woman.
Ibi tí ìrìn àjò ti bàjẹ́ nù.
He's going to go destroy.
Ẹ gbọ́wọ́ yókè.
Lift up your hands.
Agbára tí wọ́n yìí ba nǹkan rẹ jẹ́ mọ́ lára.
Father, I will not make something good in my life be destroyed.
Ó yá, bọ́ọ̀lù ayé mi.
Fall upon my life.
Ẹ̀ẹ́kejì lẹ́ ń gbà yìí o.
This is the second time.
Ẹ̀ẹ́mẹ́ta lẹ́ máa gbà á.
And it's going to be three times.
Agbára tí wọ́n yìí ba nǹkan rẹ jẹ́ mọ́ lára.
Something good in my life be destroyed.
Ó yá, bọ́ọ̀lù ayé mi. Ọ̀yá, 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 bọ́ọ̀lù mi, ọ̀yá, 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 bọ́ọ̀lù mi, ọ̀yá, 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 bọ́ọ̀lù mi, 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 ọ̀yá, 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 bọ́ọ̀lù mi, agbára, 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 agbára. Jẹ́ Olúwa wá. Iṣẹ́ tó dáa ló ní lọ́wọ́, àwọn tí ń bàjẹ́ ni òjò mérè wá.
Those that are destroying is the reason why it is not profitable.
Ọlọ́run gbọ́.
God is my witness.
Àdúrà yẹn kankan.
You have to repeat it once again.
Iṣẹ́ tó dáa ló ní. Ẹ̀ẹ́dì ṣọ́ọ̀bù téèyàn sí ti ń tajà tí ń rówó gidi bẹ̀ ní òní. Ẹ̀ẹ́dì báwọn tí ń bàjẹ́ òṣèjì orí kankan mú bẹ̀ bá.
And look at those destroyer and make
A kàn sí ṣọ́ọ̀bù, yóò dẹ̀ jókòó látàárọ̀ dìrọ̀lẹ́.
She just open her shop and she be there from morning to evening.
Yóò dẹ̀ tó máa lọ lérọ̀lẹ́ Obìnrin kan ó fi bíi 500,000 kó ọjà jọ.
And she close in the evening without making sense. A woman. She's like 500,000 500 million.
Ọlọ 500 million. Ó ní ọjọ́ òun kù díẹ̀ kó pé 500 million.
She said, our goods they worth close to 500 million.
Ó ní ní Lẹ́kí, ó ní ní Kẹjà, ọgbọmọ sí Lẹ́kí, ọgbọmọ ní Kẹjà.
One in Lekki, Ìkẹjà.
Gbogbo owó tí ń pa lóṣù, agbára káká ló fi ká owó àwọn tí ń bá a ṣiṣẹ́.
She had to sweat so hard before she be able to pay her
So ọwọ́ ọkọ rẹ̀ ló ti ń gba owó tó fi ń repo sí generator lọ́nà méjèèjì.
And she used to collect money from her husband to fuel the generator two shops.
Títí tí ọjà yẹn bá ti wá fẹ́ expire, á lù ú tà ní gbàǹjo.
When those goods about to expire, she will sell it cheaply.
Mo gbàdúrà, ta ló sàmí?
Who say amen?
Agbára tí ayé kì í bo rere jẹ́ mọ́ la.
I will not make the world to destroy something good in your life.
Agbára yẹn bọ́lu ayé rẹ̀. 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 Ah! Wọ́n á kàn bá wọ́n á mú ẹlòmíì ọjà tí ń tà. Ibùjókòó rẹ̀ dáa.
Your matrimonial is good.
Àwọn tó bàjẹ́ ló change ọkàn ọkọ rẹ̀.
The one that changed the heart of your husband against you.
Ọkọ tọrọ yín jọ wọ̀ tẹ́lẹ̀.
The man that loved you You are like mouse and cat at home.
Lẹ́wájọ di eku àtolóńgbò nulẹ̀. Ibùjókòó ẹ̀ dáa.
Your matrimonial This is not the way it started.
Bẹ́ẹ̀ ti jọ bẹ̀rẹ̀ kọ́hùn. Ẹ close bí ìbejì ni.
You were so close, like twins.
Nígbà wọn bàjẹ́ ni wọ́n tọ́ bọ̀.
When they destroyed it, they deep into That is when your husband always wants to see And you are like a novice.
Ìgbà yẹn lọ́kọ̀ rí ọ̀fẹ́ rí ọmọ. Ìgbà yẹn ni wọ́n náà dàbí aláìmọ̀sí. Àwọn olóore rẹ̀ dà.
Your benefactors are good.
Ọ̀dọ̀ olóore lọ wà torí wọ́n bọ̀ jẹ́ ní òjé wo sóore gidi fún ọ.
Because they went there today to
Ọ parabulẹ́tì wájú wọn, wọn sí ọmọ oore tó yẹ kí wọ́n sí ọ.
Your request.
Torí o tí lágbára tí wọ́n yí bàjẹ́.
Because you have no power now.
Bọ́ ọ bá débẹ̀, ọ̀tọ̀ ni kó o débẹ̀, ọ̀tọ̀ ni kó o gbà mú, ọ̀tọ̀ ni ká jí ọpẹ́, ọ̀tọ̀ ni ká má bàjẹ́.
Nothing can destroy instead get there. It is quite different when you get It is quite different when you hold on to it. Or for you to stand on your Lift up your hands.
Ẹ gbọ́wọ́ yín òkè.